Mo mà kí yín o. Èmi ni wọ́n ń pè ní Dókítà Olúṣọlá Ìmísí Ohùn. Ó ṣeé ṣe kẹ́ ẹ ti máa gbórúkọ mi, àmọ́ kẹ́ má ì tí ì rí mi. Inú èmi pàápàá sì dùn jọjọ láti rí yín lónìí, torí wọ́n ní ẹ níwà tútù bí àdàbà, ẹ sì máa ń gbàmọ̀ràn. Èyí tó fún wọn pé ọmọlúwàbí àtàtà ni yín lóòótọ́. Yorùbá sáà sọ pé afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í ṣìwàhù. Àmọ́ ṣèmi pẹ̀lú lè fún yín nímọ̀ràn kékeré kan? Ẹ ṣeun. Ìmọ̀ràn tèmi pẹ̀lú fẹ́ fún yín lónìí ni wípé kì í ṣe gbogbo ìmọ̀ràn tẹ́ ẹ bá gbà náà lẹ gbọ́dọ̀ máa ṣàmúlò nínú ìrìn àjò ìgbésí ayé yín, torí pé àwọn ìmọ̀ràn kan wà tó lè da ìrìn àjò ìgbésí ayé wa rú o. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó fún wa nírúfẹ́ ìmọ̀ràn bẹ́ẹ̀ níròǹgbà gidi lọ́kàn, ṣùgbọ́n bá ò bá fọgbọ́n ṣàṣàyàn ìmọ̀ràn tá ó máa lò nínú ìgbésí ayé wa, ó lè da ìrìn àjò wa rú. Yorùbá sáà sọ pé bó bá kọjú sí ọ kó o tá, bó bá kẹ̀yìn sí ọ kó o tá, àmọ́ bó bá ti kù wọ́ nìkan ṣoṣo gírogíro kó o tèrò ara rẹ pa. Ẹ̀gbà ò ní gbáre ọwọ́ wa dànù o. Mo kí yín o.